Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn agbébọn ṣe ìkọlù sí Sínátọ̀, wọ́n gbẹ̀mí èèyàn márùn-ún. SERAP àtàwọn akẹ́kọ̀ọ́ fásitì márùn-ún gbé ìjọba Nàìjíríà lọ ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì ASUU. Àwọn agbébọn ṣe ìkọlù sí Sínátọ̀, wọ́n gbẹ̀mí èèyàn márùn-ún. Kò dín ní èèyàn márùn-ún tó ti pàdánù ẹ̀mí wọn bí àwọn agbébọn ṣe ṣe ìkọlù sí ọkọ̀ Sínátọ̀ Ifeanyi ní ìpínlẹ̀ Anambra. Ní agbègbè Nkwo Enugu Ukwu, ìjọba ìbílẹ̀ Njikoka ìpínlẹ̀ náà ni ìkọlù ọ̀hún ti wáyé. Carmen Ogbonna tó jẹ́ òṣìṣẹ́ sínátọ̀ náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn. Fídíò ìkọlù náà tó gba orí ayélujára ṣàfihàn ọkọ̀ mẹ́ta tí òkú àwọn èèyàn wà nínú rẹ̀ pẹ̀lú. Ogbonna ní àwọn òṣìṣẹ́ àti ọlọ́pàá tó ń ṣọ́ sínátọ̀ náà ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, àmọ́ sínátọ̀ ọ̀hún tó wà nínú ọkọ̀ tí ọta ìbọn kò lè wọlé mórí bọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìgbà tí wọ́n dé agbègbè ọjà Enugu Ukwu ni àwọn agbébọn tí wọ́n ti dènà dè wọ́n ya bò wọ́n tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè ní kíkankíkan. Ó fi kún pé iwájú àti ẹ̀yìn ni àwọn agbébọn ọ̀hún ti yìnbọn àti pé àwọn mìíràn ti jáde láti inú ọjà náà pẹ̀lú. Bákan náà ló tẹ̀síwájú pé awakọ̀ Ifeanyi gbìyànjú láti bọ́ lọ́wọ́ àwọn agbébọn náà, àmọ́ ní ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ òun ló pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ náà. Ogbonna ṣàlàyé pé ó jẹ́ ohun ìyàlẹ́nu fún òun wípé àwọn agbébọn lè gbèrò láti ṣe ìkọlù sí Ifeanyi nítorí ọ̀rẹ́ aráàlú ló jẹ́. Ohun tó lè ṣe okùnfà irú ìkọlù yìí kò yé wa rárá nítorí ọ̀rẹ́ gbogbo aráàlú ní Ifeanyi àti pé a ò mọ ohun tí èyí túmọ̀ sí. A máa gba àwọn òṣìṣẹ́ ààbò láàyè kí wọ́n lè ṣe ìwádìí kí wọ́n lè mọ nǹkan tó fa irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Bákan náà ló ní ọ̀nà tí sínátọ̀ máa ń gbà ní gbogbo ìgbà ní ọ̀nà tí àwọn agbébọn ti ṣe ìkọlù sí. Ogbonna fi kún pé láti ìgbà tí Ifeanyi ti gúnlẹ̀ sí Anambra, ọ̀nà Awka ló máa ń gbà fún àwọn ìrìnàjò tó ń ṣe lásìkò yìí, nítorí náà ó ṣeé ṣe kí ẹni tó bá fẹ́ dé ọ̀dọ̀ rẹ̀ lè mọ ìrìn rẹ̀. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, DSP Tochukwu Ikenga, ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà Ekeng ti ṣáájú ikọ̀ ọlọ́pàá lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ikenga ní bí ó tilẹ̀ jẹ́ pé ìkọlù náà rú àwọn ènìyàn lójú, àwọn òṣìṣẹ́ ààbò tó wà ní agbègbè náà láti fi ìdí ohun tó ṣẹlẹ̀ gan múlẹ̀. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun láti fi ìdí òótọ́ múlẹ̀. Ìkọlù sí Sínátọ̀ Ifeanyi, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Young People's Party ní ìpínlẹ̀ Anambra, ti fa kí àwọn èèyàn máa sọ̀rọ̀. Ìbéèrè tó gbẹnu àwọn ènìyàn ni wípé tí ọkọ̀ rẹ̀ kò bá ní ààbò láti rọ́ ọta ìbọn mì, kí ni kò bá ṣẹlẹ̀? Gómìnà Charles Soludo ní ìjọba ní ìfarajìn láti rí wípé gbogbo àwọn ọ̀daràn ni àwọn lé jáde kúrò ní ìpínlẹ̀ náà. Soludo ní ìgbà ìkẹyìn rèé tí àwọn agbébọn yóò ṣọṣẹ́ ní ìpínlẹ̀ náà. Bákan náà, olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Atiku Abubakar, ní ìṣẹ̀lẹ̀ láabi ní ìkọlù náà jẹ́. Àtíkù nínú àtẹ̀jáde lórí ayélujára ní orílẹ̀-èdè yìí nílò láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá ní kíákíá lórí ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí. SERAP àtàwọn akẹ́kọ̀ọ́ fásitì márùn-ún gbé ìjọba Nàìjíríà lọ ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì ASUU. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn SERAP àtàwọn akẹ́kọ̀ọ́ fásitì márùn-ún míì ti gbé Ààrẹ Muhammadu Buhari lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn pé ó kọ̀ láti yanjú aáwọ̀ tó wà láàárín ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀, èyí tó fa ìyanṣẹ́lódì olóṣù 7 tó ń lọ lọ́wọ́. Wọ́n ní àwọn fẹ́ kí ilé-ẹjọ́ náà kéde pé ohun tí Buhari ń ṣe kò bá òfin mu bó ṣe la ojú rẹ̀ sílẹ̀ tí ìyanṣẹ́lódì ASUU fi pé oṣù 7 tí kò sì rí nǹkan kan ṣe nípa rẹ̀. Àwọn olùpẹ̀jọ́ náà tún sọ pé Buhari ń tẹ ẹ̀tọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà lójú mọ́lẹ̀ bó ti ṣe kọ etí ikún sí ariwo àwọn olùkọ́ ASUU. Àwọn míì tí wọ́n tún pè lẹ́jọ́ náà ni Mínísítà fún ọ̀rọ̀ Iṣẹ́ Chris Ngige tí ó fi mọ́ Adájọ́ Àgbà Nàìjíríà Abubakar Malami. Ìpẹ̀jọ́ yìí ló wáyé lẹ́yìn tí ìjọba àpapọ̀ kọ̀ láti mú àdéhùn tó ṣe fún ASUU ṣẹ. Ilé-ẹjọ́ sún ẹjọ́ tí ìjọba àpapọ̀ pè tako ASUU síwájú. Adájọ́ Polycarp Hamman ti ilé-ẹjọ́ Industrial Court ní ìlú Àbújá ti sún ẹjọ́ kan tí ìjọba àpapọ̀ pè tako ASUU síwájú. Àwọn míì tí Ngige tún pè lẹ́jọ́ ọ̀hún ni Mínísítà fún ètò ẹ̀kọ́ Adamu Adamu, Ààrẹ ASUU Emmanuel Osodeke. Ní kété tí wọ́n pe ẹjọ́ náà níwájú adájọ́ ni agbẹjọ́rò tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ẹ̀bùnolúwa SAN sọ pé ASUU náà ti pe irúfẹ́ kan náà tako ìjọba àpapọ̀. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, adájọ́ Hamman wá sún ẹjọ́ náà sí ọjọ́ Ẹtì, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2022 fún ìtẹ̀síwájú rẹ̀. Ìjọba àpapọ̀ Nàìjíríà ti wọ́ ẹgbẹ́ olùkọ́ fásitì Nàìjíríà lọ sí ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì olóṣù 7 tí wọ́n gùn lé. Ilé.
Ẹjọ́ tí wọ́n lọ ní eléyìí tó ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ tí a mọ̀ sí Labour Court. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ ní Nàìjíríà, Ọlájídé Ọ̀ṣúntókun gbé jáde láti rí ọ̀rọ̀ èyí. Ó ní ìjọba gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí wọ́n rí wípé gbogbo ìdúnàádúrà láàárín àwọn àti àwọn olùkọ́ fásitì ló forí ṣánpọ́n. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀.